ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه ومن والاهم بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn tí a wá ìṣọ́ àti ààbò látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ọba àgbáyé alágbára jùlọ ní adẹ́dàá tó sì ń tètò lérí àwọn ẹ̀dá rẹ̀, kó yà wá ya ṣẹ́ àṣetán ẹni ẹ̀kọ́ ẹni ègbé àti àwọn ọmọ ìyá rẹ̀, àwọn olùbáṣe rẹ̀ nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá. Afárá pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé ọba àṣàkálà àkhírà, kójọ jàre kó kún wa lọ́wọ́ torí pé òun ló ní ayé rẹ̀, òun ló sì ní ìṣẹ̀mí gbogbo ayé, òun ní ṣàmójútó rẹ̀, òun náà ní Àjọkẹ́ ayé àṣàkẹ́ àkhírà. Ọba tá a wí náà ni ọba olùkápá ọjọ́ ẹ̀san, òun là á máa sìn, a ní fìjọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Ọ̀dọ̀ ẹ̀ náà láti máa tọrọ ràn lọ́wọ́. Ọlọ́run tọ́ wa sọ́nà, fẹsẹ̀ wa lénà, fahàn wa lénà, jẹ́ ká máa ṣe kọ́ wa máa ṣe, jẹ́ ká lè ṣe bó ṣe tó àti bó ti ṣe yẹ ní ayé, ká lè jèrè èyí tó pọ̀ ní alkiyama. Ayé tá a wà ń bẹ̀ yìí náà má jẹ́ àpàsán o. Ọlọ́run Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tí ń gbọ́ wa lọ́nà tí ó sì ń wò wá lọ́nà tó súnmọ́ lọ́nà tó jìnnà, láyìíká yìí tẹ́nì kọ̀ọ̀kan wa ń bẹ, àánú Ọlọ́run ọba yóò lépa bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa. Àtúkàbọ̀ síbi àkọlé èyí tí a tún máa fi bára wa sọ̀rọ̀ lákòókò yìí, òun náà ni at-ta'amul al-amsal indal khusumati wan niza. Kí ni ìṣesí, kí ni wà èyí tí ó bá mu tá a lè fi yanjú aáwọ̀, àìgbọ́ra ẹni yé, àìgbádùn ara ẹni nígbà tíjà bá dé, tí ṣe gbọ́nmi sí gbọ́nmi ò tó tó bá ṣẹlẹ̀ nínú àwùjọ ìjọ́mọ ènìyàn, àti pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀, kí ojú wo ni Islam fi wò ó, kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ ń bẹ, kí làwọn ìṣesí tá a gbọ́dọ̀ máa ní nínú àwọn àkókò bẹ́ẹ̀, nítorí pé a lè yọ kúrò nínú ìrìn àjò ayé wa. Àkókò kábára wa ṣe a máa bẹ kódà láàrin àwọn ọmọ ìyá síra wọn tẹ́jọ bí wa gan ni, àbí bóyá àwọn tẹ́jọ jẹ́ pé ibi iṣẹ́ ló pa wá pọ̀, àbí inú ẹbí, àbí kí la ti ń pè àpàdé ládùúgbò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ibi tí àkójọpọ̀ àwọn èèyàn bá ń bẹ, mo lè ní ó ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ lọ́kọláya gan pẹ̀lú. Dájúdájú a máa rí n tá a máa ń pè ní al-khusumatu wan-niza, ìjà máa déjọ́ míì, àbí ẹ̀rí tọ́lák, Èdè nǹkan ó dé tí ó fa pé divorce, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ní máa ń fà á. Lóríṣiríṣi nǹkan ló lè fà á. Láàrin ọmọ ìjọ, wọ́n jọ bí ní èèyàn ò sọ pé kíjà máa, wọ́n jọ bí wa ní àlejò láíláí, irọ́ ni. Ìjẹ́ èèyàn nínú ayé la ti bá níjọ́ tá a bá ti dẹni tó yẹ pé à ń pé méjì, mẹ́ta, mẹ́rin. Àwọn okùnfà rẹ̀, àwọn tí ń kó jọ tí ń fà á, àti pé báwo la máa ń ṣe eré ẹ̀gbà, báwo la ṣe bá a lò, irú ìwà wo ló yẹ kó bá lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí ìlànà Islam tí à ń ṣàlàyé rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run lọ́nà tó fẹ́. Á gbìyànjú láti rí i pé a mú àlàyé yìí tí ó péye wá nípa rẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ọba tó ní wá, tó dá wa ní nínú Al-Qur'an, ó fi súrà kan síbẹ̀ tá à ń pè ní Súratul Hujurat. Al-Qur'an ó pọ̀ lálàyé lóríṣiríṣi ojúpọ̀nà. Àwọn míì náà ti sọ nípa irú àkọlé báyìí nínú ayé yìí, ò sọ pé awòwe tẹlòmíì, awo tẹlòmíì kọ, awo tẹlòmíì sọ nípa irú àwọn ọ̀rọ̀ báyìí. Àwa gbọ́dọ̀ gbàgbọ́ yé tiwa léyìí tí ó máa jẹ́ kí làgbọ́yé wa tí nígbà tá a ka gbogbo àwọn nǹkan wọ̀nyí, nígbà tá a yẹ̀ wò. Àwa rin ìrìn àjò yìí pé ká lọ nú Al-Qur'an. Àwa bá súrà pàdé, súwárì pọ̀ nú Al-Qur'an tó sì ń sọ̀rọ̀ àlàkọ́tìrì ìjtìmáìyà. Ẹ̀rí Suratul Ahzab, ẹ̀rí àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ̀rí àwọn súrà míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà Suratul Baqara ó ní àwọn tá a pè ní tó sọ̀rọ̀ société, àwùjọ ibi táwọn èèyàn wà. A máa rí káàkiri nínú Qur'an. Àmọ́ súrà kan gbajúmọ̀ tó yá sí pé àlàkọ́tìrì ìjtìmáìyà, ọ̀rọ̀ nípa àwùjọ àwọn èdè ènìyàn síra wọn, a lè fẹ́ pé náà ní súratun mawdu'iyya. Ìpè súrà tó mójútó ìṣẹ̀lẹ̀ yẹn, tó dúró lérí ẹ̀, tó sì sọ nípa àwọn àrùn tí ń bẹ ní àwùjọ, àwọn tí ń fa ìgbàmísígbàmí òtó àìgbọ́ra ẹni yé nínú àwùjọ. Súrà tá a lè pè ní Súratul Hujurat ni. Súratul Hujurat yìí, ó ṣàlàyé àwọn qawaid, àwọn òfin, àwọn májẹ̀mú, àwọn ẹ̀kọ́ tá a lè pè ní àdábù ta'amul fil mujtama, àwọn ìwà ìṣesí tá a lè máa hù nínú àwùjọ alìsìláàmì, pàtàkì jùlọ tá a fi tó jẹ́ pé àwọn mùsùlùmí ló ní àwùjọ Islam, tá a ṣe ní àwùjọ kí ni o, kuntum khayra ummatin ukhrijat linnas, tá a ṣe láwùjọ tó dáa jù, ìṣẹ̀mí tó dáa jù, àwọn ìjọ tó dáa jù, táwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ látara wọn. Nítorí pé ànábì wọn la sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ànábì Muhammad sallam ló ní pé àwòkọ́ṣe ńlá dáadáa ń bẹ lára ẹ̀. Ìdánù jàmá rẹ̀, wọ́n gbé ọjọ́ ní jàmá àwòkọ́ṣe fún gbogbo àgbáńlá ayé. Ẹ̀rí tí kálukú wọn máa wò wá tí a máa kọ́ṣe ń bẹ̀. Ẹ tiẹ̀ wo lásìkò tá a wà yìí, wọ́n tiẹ̀ wò wá gan láìláì. Gbogbo ayé, àwa mùsùlùmí náà wò. Kódà iléyá tá à ń ṣe yìí, àwọn náà ti ń gbà lọ́dọ̀, wọ́n ti fẹ́ gbà lọ́wọ́ wa díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn kan náà ti ń pariwo pé àwa ló yẹ ká máa pa iléyá o, níbi tí àwòkọ́ṣe wa da tó dáa dé. Níta kàn bẹ̀ wọ́n ni pé tó àwọn òpé ẹ̀ má pa iléyá, àmọ́ ẹ ṣe ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad Rasulullah. Ọ̀tán kẹ́sì káàsì ọmọ pa. Àwọn kan náà ti ń kásùbà bíi tiwa bá. Bó ti ẹ̀ jẹ́ sí pé kì í ṣerú bá a ṣe kí wọ́n kí, but wọ́n ti ń wò wá pé ẹ̀sìn àwọn pípù yìí dáa. Ẹni tá a kọ̀ arọ̀ wọ́n pé kí ẹ má ṣe, ẹ má lò fẹ́nu. Bí ẹ bá rí n tó da, ẹ gbà fún. Kò sí láì fi ń bẹ̀. Kí ẹ rí pé ẹ̀sìn yìí ó make sense, ó bára ká ìmu, ká sì gbà fún Islam. Kò sí láì fi ń bẹ̀. But ká máa wá dọ́gbọ́n, ká náà máa lọ sásùbà, ká ń tà ṣe tẹ́lẹ̀. Ṣe fẹ́ sọ pé ànábì tẹ́ntẹ̀lé àbí àwọn jàfà tẹ́ntẹ̀lé àbáwọn aṣáájú lánàá, wọ́n máa ń ṣe tẹ́ ń ṣe yẹn? Ara Islam náà lẹ ti mú, ó sì da, àmọ́ kẹ́ ẹ ṣe kí ni, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Rasulullah. Kí ni ìjà ń bi pé Isaka ní kíní kan, àwa ló yẹ ká, àwa ló yẹ kọ́ la fi ń ṣẹ̀sìn. Ǹjẹ́ ń bẹ nínú ẹ̀sìn wa? Àga àwa ló yẹ ká máa paléyà. Àwa ló yẹ kọ́ ọ̀rọ̀, àwa ló kàn, àwa lọ̀rọ̀ léyà kàn. Tẹ́ wá wo ìtàn Abraham, àwa ló yẹ kọ́. Ǹjẹ́ ń bẹ nínú ẹ̀sìn? Ǹjẹ́ ànábì yín ṣe bẹ́ẹ̀? Ìdán bẹ́ẹ̀nà kàwùsẹ́nà aglaknan kàwùs àti parenthèse ni láti pé ó yẹ ká jẹ́ àwòkọ́ṣe dáadáa fún gbogbo ayé, káwọn èèyàn máa wò wá, wọ́n sì ń wò wá. Ẹ̀rí, Ọlọ́run ọba ó ṣe wá ní àwòkọ́ṣe dáadáa jù báyẹn lọ, káwọn tó sì ń wò wá náà kí a ní insaf, ẹ ṣe dọ́gbadọ́gba láti pé abúwájú ọ̀nà tẹ́ tẹ̀lé, ẹ tẹ̀lé o. Náà ìdán Ọlọ́run ṣe àwùjọ mùsùlùmí, ó jẹ́ kó ń pè láwùjọ kan tí ó jẹ́ àwùjọ tí ó dáa jù táwọn èèyàn máa wò wá tẹ̀lé.
Níbi súrà yìí a máa rí nígbà tọ́lọ́run fi àwọn àdáàb oríṣiríṣi kalẹ̀ pé tẹ́ bá wo àwọn àdáàbò yìí, nínú rẹ̀ ní àdáàbò ta'amul ma'a rasul. Báwo la ṣe ń bá ànábì lò sallallahu alaihi wasallam, Muhammad sallah, báwo ló ṣe kí àwọn ọmọ ìjọ, àwọn ọmọ lẹ́yìn ànábì Muhammad sallah, àwọn sọ̀hábà, báwo ló ṣe ká bá ànábì Muhammad sallah lò? Ìdá a rí àkọlé níbi àyà yìí pé daruratu tawkiri nàbì yìí, níbi àyà yìí fi ń lẹ̀ pé ẹ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ànábì, ẹ gbọ́dọ̀ gbé tóbi, ẹ gbọ́dọ̀ gbé ga, kẹ́mọ̀wọ́ rẹ̀ fún. Allahu akbar. Ìdá eléyìí náà ń túmọ̀ yìí pé aṣáájú, tó bá jẹ́ aṣáájú tó ń ṣòdodo, tó jẹ́ aṣáájú tọlọ́run tànábì là ń sọ ni o, lérí òtítọ́, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó bọ̀wọ̀ fún. Ẹ má dà á láàmú, ẹ má dà á lákàyè rẹ̀, ẹ má dà á ṣìbáṣìbò tí ò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́, tí ò ní máa ti ṣe mọ́. Dàdú yóò padà dá gbogbo tẹ́ ẹ bá jọ ń ṣe rú. Dáadáa ẹ gbọ́dọ̀ wá rọrùn fún, kẹ wá láàfíà fún, kó ní ṣùúrù sàǹtìmá yìí pé ẹ̀yin tó ń bá lò, ẹ ní respect sí òun, ẹ bọ̀wọ̀ fún òun, ẹ pọ́n òun lé, òun jẹ́ nǹkan pàtàkì lọ́dọ̀ yín, òun náà sì gbọ́dọ̀ wọ́ rẹ̀ lẹ̀ o. Now ẹ rí i pé dọ̀rúrọ̀ ti tawkir nàbí ànábì súra yìí láti rí i pé ọ̀ràn yẹn pé túláàsì pé ẹ gbọ́dọ̀ mọ ànábì ní pàtàkì sí ní ìwà ìbọ̀wọ̀ fún wàdámọ̀ rọ́fún sáwùtì fáwùkà sáwùtì. Ẹ̀rí pé ẹ gbọ́dọ̀ gbóhùn sókè, nígbé sókè kóhùn tí wàá ga ju tànábì lọ, pé bóyá ẹ̀ ń ṣe agídí àbí ẹ̀ ń ṣe nǹkan níwájú ẹ̀, ohùn ọ̀wọ̀ ni ẹ máa fi bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni aṣáájú. Ṣe mọ̀ pé gbogbo ibi tó bá ti di pé kò sápọ̀nlé fáṣáájú mọ́, kò sí pé à ń bá aṣáájú, a ní ohùn tá a fi ń bọ́gà sọ̀rọ̀ mọ́, ohùn aṣá la fi ń bá sọ̀rọ̀, nǹkan ti dàrú nìyẹn. Àwọn ọ̀nà tá a lè gbà tá àlàáfíà ó fi jọba, òun ni a mọ̀ rí lára súra yìí. Nígbà tí ayé ń bẹ̀rẹ̀ ayé alẹ́ sí amọ̀nù ti ń bọ̀, bẹ́ẹ̀ ló ní la tuqaddimu bayna yaday Allahi wa rasuli. Ẹ má ṣáájú Ọlọ́run, ẹ má ṣáájú ànábì, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o. Ẹ fi ọ̀gá ní ọ̀gá ń jẹ́. Ẹ̀rí, ẹ jẹ́ kí ọ̀gá kó wà láyé ọ̀gá, kẹ́ ẹ sì bọ̀wọ̀ fún ọ̀gá, kọ́gá tí ṣíṣe ọ̀gá lérí òdodo ni, kí ìbọ̀wọ̀ yẹn wà, ìjọba àlàáfíà ó máa bẹ̀, kò ní sí nìza, kò ní sí kòsòmà. Ẹ̀rí, nítorí pé bọ́gà bá fura pé kò sí bọ̀wọ̀ fún ọmọ, wàhálà wà o. Báṣáájú bá fura pé kò sí kinní kan, kò sí bọ̀, ó tó àmọ́ béèrè pé kí ló bá débẹ̀. Àmọ́ ìpìlẹ̀ ní bí Ọlọ́run ọba ṣe àsásà musamal islami fún ànábì wa Muhammad sallam lélẹ́yìí pẹ̀lú àwọn ìwà tó bá a mú pé aṣáájú ẹgbẹ́ ipò aṣáájú. Ọ̀nà la tarfa'u aswatakum fawqa sawti nàbí, ẹ má jẹ́ kó ohùn yìí ga ju ohùn ànábì sallam lọ, ẹ má gbà wájú ẹ, ohùn yóò gbọ́dọ̀ ju tiẹ̀ lọ. Zan kí ìfẹ́ ìrẹ́pọ̀ kó lè wà, eléyìí tọ́ka sí àpọ́nlé tí ó máa bẹ fún kíni o, alqada, pé àwọn aṣáájú wẹ ẹjẹ́ àbọ̀ fún wa. Zan wal ibti'ad anil fasada, a gbọ́dọ̀ wá fìtínà, ìdààmú, àìgbọ́ra ẹni yé, gbogbo ẹ̀dá tá a mọ̀ bínú síra, a gbọ́dọ̀ jìnnà sí. Ìdàn kò mọ lérí eléyìí nìkan. Nínú súra yìí náà la tún rí i pé tahakkuk minal ikhbar wa adamu nashr al isha'at, gbogbo làbárì tán bá gbé, al-akhbar, àwọn làbárì tán bá gbé wá bá wa, ọ̀rọ̀ tán bá gbá wa pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ náà, kákan mọ̀mọ́ fún nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀, ìbanilórúkọ jẹ́ ní réseaux sociaux, lórí kinní kan káàkiri, àbí létí sétí, ká mọ̀ banilórúkọ jẹ́. Wailun likulli humazatin lumaza, ẹ ègbé ni fún gbogbo asọ̀rọ̀ ẹni lójú ẹni, asọ̀rọ̀ ẹni lẹ́yìn ẹni, ìbanilórúkọ jẹ́, ìsọ̀rọ̀ tí ò dá lẹ́yìn, ìsọlójú, ìsọ níbi ìṣesí, ìtúwí jáde. Ìdá gbogbo orú àwọn nǹkan yẹn, ọkàn gbọ́n làbárí, ó sì bẹ̀ sí lọ káàkiri kíní kan. Gbogbo bí ibi ìjọba tẹ́ ẹ bá ti rí, gbogbo ìjọba tí ń dàrú, ìbájẹ́lẹ̀ Yorùbá ní lónìí, ẹ gbogbo ohun tí ìjọba tí ń dàrú lẹ̀ Yorùbá káàkiri, èmi láṣáájú, èmi lọ̀gá, èmi ṣáájú, èmi gbogbo ẹ lọ wò ibi àwọn nǹkan tá a wí yìí ni. Kálukú làbárí oríṣiríṣi, kálukú kan fọ́nká tí ó mọ ìtàn tí ò yé e sí, ó mẹnu bá máa dábòlẹ̀, èmi ó dá fìtínà lẹ̀. Alukurani jẹ́ kó yé wa pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ẹ má jẹ́ kóbílẹ̀ jẹ́ kan gbé ọ̀rọ̀ tí ò sí kan á bá yín kó kàn fi dà yín lọ́kàn rú. Ẹ wádìí gbogbo ohunkóhun dáradára kẹ́ ẹ sì fìdí òtítọ́ múlẹ̀ o. Allahu akbar. Ìdá àwọn ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ tó bá ti ń bẹnu àwùjọ kan, àwùjọ náà ní zaat wal khusumat, ìjà ó mọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìtàn tí ò fẹsẹ̀ múlẹ̀, tí ò ṣẹlẹ̀, tá a rí díẹ̀, tá a mọ ibi tó ti bẹ̀rẹ̀, yẹn kan ó kàn dé ní ó gbé wá. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn nǹkan wọn ni. Ìdán bẹ́ẹ̀ bákan náà ni kí ni o, asuhuriya, asuhuriya, Ìmọ̀ múni ṣe yẹ̀yẹ́, ìmọ̀ múni ẹ máa fi kẹ́ni ẹnìkejì ṣe yẹ̀yẹ́ pé kí lòun jẹ́, ẹ ká fi ṣe yẹ̀yẹ́, ẹ ká bà ní lórúkọ jẹ́, ìsọ̀rọ̀ ẹni, ẹ àwọn wọn fẹsẹ̀ gúnra ẹni lẹ́yìn pé orí orí rárá bí ó ti tún dé. Ẹ̀rí à ń fi ṣe sísọ, à ń fọ̀rọ̀ sọ, à ń sọ jáde ní ìbànìyànjẹ́, ní ìtàbùkù fẹ́nìyàn, ní ìsọnilórúkọ tí ò dára. Wọ́n sì wórúkọ bàtàbàtà fẹ́lòmíì, wọ́n sì gbé wọ́ orúkọ ni kò ní lè bọ́ lára ẹ̀ tálíkì àmọ́ òfin tó. Wọ́n sì bá ní orúkọ jẹ́ dépò pé yóò máa wá bí ó ṣe bọ́ ń bẹ̀ kó wọ́n dàtàn rẹ̀ rú pẹ̀lú orúkọ bú. Ẹ má ṣe bẹ́ẹ̀ fúnra yín, ẹ̀yin mùsùlùmí, ẹ má rí bẹ́ẹ̀. Ẹ wo dáadáa ní àwa tá à ń sọ káàárọ̀ òjíire rẹ Yorùbá lónìí, àwa kóòtù káàkiri láàrin àwọn àfáà pẹ̀lú. Ẹ wo orúkọ bútẹ́ kálukú tẹ́ ti sọ́ra wọn, kálukú lè pé lórúkọ tó pé kò sí gbogbo ntẹ́ni nǹkan tí ń ṣe tó ti dàbí pé alágbájá ń ṣe báyìí ṣe báyìí tí wọ́n ń fojú rẹ̀ wò tẹ́lẹ̀, ayé kan wọ́n lè fojú rẹ̀ wò mọ́ nítorí ìbanilórúkọ jẹ́. Wọ́n lè pè pé lágbájá ológun ni ó, wọ́n sì bógun kan lọ́wọ́ ẹ̀. Wọ́n lè bá lágbájá oníṣìná ni ó, wọ́n sì ká mọ́kànlẹ́ ní kankan rí. Wọ́n lè bá alágbájá pé àbòsí báyìí ni máa ń ṣe, ó máa ń fi nǹkan bẹnu fi gbà nǹkan lọ́dọ̀ àwọn yẹn ni, wọ́n sì lọ́dọ̀ ẹ̀ rí. Ó lọ tọrọ ẹ̀ ní ìbanilórúkọ jẹ́ lẹ́yìn àbí lójú. Ẹ dákun, ẹ jìnnà sí o, kì í ṣe wà dáadáa. Nígbà tó bá ti ń dì bẹ́ẹ̀, ìmọ̀ pé lórúkọ tá a jẹ́ orúkọ bú ká máa sọ̀rọ̀ ẹni. Nígbà tá Al-Qur'ani ń júwe rọ̀ fún wa pé la yasharu qawmun min qawmin, ìjọ kan ò gbọ́dọ̀, ẹ má jàjà àrán, ìjọ kan ò gbọ́dọ̀ fi ìran kan ò gbọ́dọ̀ fi ìran míì ṣe yẹ̀yẹ́. Ẹ má fira yín ṣe yẹ̀yẹ́ o, ẹ má múra yín níbi tí o gbogbo yín ní kagbára yín pé ẹ̀dá nìyí nà á. Ìdán an yakunu khayran minhum. Ẹ̀rí gbogbo ń tẹ́ ń gbọ́ pé lágbájá irọ́ tàǹtà lòun, kí ló jẹ́ kí ni kan ó mọ̀ lè dáa, ó mọ̀ asa an yakunu khayran minhum. Ẹni tẹ́ ń wò ńlẹ̀ńlẹ̀ lónìí, Ọlọ́run lè máa gbéran tiwọn, ó lè gbéran tiwọn náà ga. Ẹ bára yín ṣe níbàṣì tó dáa. Wala nisa min nisa'in. Bákan náà ni obìnrin sóbìnrin, àwọn obìnrin sóbìnrin, ìjà alẹ́ kan odidi ìjà ni. Mo máa ń wọ àyà yìí pé ló dé tọ́lọ́run ọba fi dárúkọ àwọn obìnrin ń bẹ̀. Àṣé ọ̀rọ̀ kì í bẹ̀. Ọmọ mi ni ó dà fúnjọ ọmọ lágbájá lọ́dọ̀ ní ti ń bẹ̀rẹ̀, tí ìdílé fi ń dàrú, tágbolé mi ò dojú kọra wọn, tí gbogbo ó fọ yányán. Ìjà àwọn obìnrin ní bá ìjà àwọn obìnrin pé èmi ní bí ògo léyìí, èmi ní jẹ́ kínní léyìí lágbájá. Wọ́n wá lọ ra mùsù, wọ́n lọ ra ológbò tí wọ́n máa fi búra wọn. Ẹ la ilaha illallah, tí wọ́n máa dápara sí. Ẹ ṣé mùsù ń jẹwé ni? Gbogbo orú àwọn àdánwò bẹ́ẹ̀ tọ́lọ̀ pé ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra o, ẹ má dàlẹ́ onílé rú, ẹ má dẹ ẹbí ẹlẹ́bí rú, ẹ má dàrán oníran rú. Ó ṣe ń pé wọ ni ọmọ tèmi ni ó da fújù, èmi ní gbé ògo lẹ́torí rẹ̀ fọ́ gbogbo nǹkan mára wọn. Ẹ wọ bí tí ò yẹ kéèyàn wọ̀ nítorí ayé tá a wà ń bẹ̀ yìí, nítorí pé àwa ni ó da fújù, àwa nígbà àwa làwọ ọmọ lágbájá ààrẹ sílẹ̀ ní ìdàgbàjẹ́ la fẹ́ fà sókè, ẹ̀ ń fọwọ́ pa àwọn èèyàn lérí lọ́wọ́. La ilaha illallah. Ẹgbẹ́ jẹ́ ayé tá a lò tá a kò bẹ̀. Ntọ́lọ́hún ó sọ ọmọ rẹ yóò ṣe é ṣàdúrà bẹ lọ́hùn, bẹ lọ́hùn kó da fọ́mọ ẹlòmíì gan, yóò da fún tiẹ̀, ó da fún tiẹ̀ náà. Ògo pọ̀ ń dilé yín nù. Àmọ́ nítorí ọ̀tẹ̀, èun nìyálé eléyìí níyàwó eléyìí ní kíní kan, ọmọ kíní, ọmọ àbúrò ọkọ mi ní ọmọ ẹ̀gbọ́n ọkọ, ẹ sì fọ́ dídí lé gbogbo, ẹ sì fọ́ yẹ́nyẹ́, ẹ sì dá gbogbo ẹ̀rú tọkàn òjọ̀ kan mọ́. La ilaha illallah. Wọn wá rí mọ́tò wọn rọ́kọ̀ rẹ̀ kan páàkì sẹ́nu ọ̀nà ilé tí ń rí, torí kò sọ́mọ nǹkan tó yanjú ń bẹ̀, èyí tó yanjú náà ń sáká ni, èyí tó fẹ́ dàbí pé ó yanjú gan ń sáká ni. Al-Qur'ani gbogbo tí ń bí ọ̀tẹ̀ rẹ o, gbogbo tí ń bí fìtínà rẹ o. Súrà yìí ń gbé kalẹ̀ fún wa pé níbi kíni ta'amulul amsal indal khusumati wan nizaat, nígbà tí àìgbọ́ra ẹni yé tó bá ṣe irú ìwà wo là ń kú ká lọ bí kí ni ìpínlẹ̀ àgbọ́ra ẹni yé. Gbogbo kìíní yìí ni ká jìnnà sí. Ẹ máa wò pé èmi ni mo bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n ṣe fún ẹ kó ṣe fẹ́ lómìn náà, tó bá pọ̀ kì í pọ̀ ju òun ní fún yẹn, kì í sì tán lọ́dọ̀ ẹ. Ìdán ẹ má lo bara yín lò nílò bẹ́ẹ̀. Obìnrin tó rò pé kò jẹ́ nǹkan kan, ó lè mọ jó, ó lè jó òun ní òbí olú gbogbo lé yín, gbogbo tẹ́ mọ̀ tẹríba fún lé yín, tẹ́ ẹ bá ta kò tí ì bàjẹ́. Ògo lé yín ẹni tẹ́ ẹ lérò, ọmọ ẹrú, ọmọ kì í lásán lásán, ọmọ kìíní kan. Ó Allahu Akbar, ó mẹ́ńtó bí Ismaila.
Kò bí nǹkan tó padà bí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nínú sùlálà rẹ̀ lànábì ń bẹ fa. Ẹrú ni níyà Ismail tó padà di ògo ńlá tá à ń ṣe léyà, tá à ń ṣe gbá, tá à ń ṣàwó lónìí. Zan gbogbo ẹ ọmọ ẹ má fira yín ṣe yẹ̀yẹ́. Ẹ mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́hun ò lè ṣe fún ẹni ẹ̀ ń wò lónìí pé kí lòun jẹ́, kí ló ó mọ̀ lè jẹ́ pé lára ẹ̀rọ Ọlọ́run ó ti tan ìmọ́lẹ̀ sídìílé yín. Ìdá bó bá sì tẹ ẹ mọ́ tako, ẹ̀yin náà ẹ bẹ lọ́hùn kó tún ṣe fẹ́yìn náà. Tó bá ń pọ̀ jù kò burú, kì í pọ̀ jù. Ìdá ọ̀rọ̀ obìnrin nìyẹn ní ṣókí lérí pé Alukurani pè wá sí àkíyèsí pé gbogbo orú ìbára ẹni lò, ìsọ̀rọ̀ burúkú sí ní ìbára ẹni lórúkọ jẹ́, ìmúni ní ẹ̀yẹ́ pé eléyìí ò lè jẹ́ nǹkan ni, ẹ má jẹ́ ó jẹ́ wàyí láàrin ọkùnrin, láàrin obìnrin, ẹ má jẹ́ ó jẹ́ wàyí. Ìdán wala talmizu anfusakum, ìsọ̀rọ̀ lẹ́yìn ìbánilórúkọ jẹ́ máa fi ẹ má ṣe bẹ́ẹ̀ fúnra yín o, ẹ má ṣe bẹ́ẹ̀ fúnra yín o. Wala tanabazu bil alqab, orúkọ bú ẹ wà lẹ̀ mọ́ tán yóò sì máa wọ́n sì máa pé làhìlàhìlà orúkọ ni ó sì bàjẹ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, kì í ṣe wàwà. Bisal ismul fusuq ba'dal iman, ẹni àti mọ̀lẹ́ èèyàn rí tẹ́ ẹ sì lẹ̀ abẹ́ni tá a táyé ń fojú dáadáa wò ni, tẹ́ ẹ sì fi nǹkan kí nǹkan gbà wá súnà wò súnà wò súnà ranu oníṣe kíní kankan kan tẹ́ wá lẹ́ni tí ò jẹ́ tiẹ̀ mọ́, táwọn èèyàn wá rò pé bóyá súnà wò wọ́n dé ń bẹ́ ń gbàdí rẹ̀ wọ́ọ̀rì kíní kan ń bẹ lápá rẹ̀, òun náà máa ń lọ kíní kan tó rí. Àwọn èèyàn wá, àwọn kan sì dákẹ́ lọ ni wọ́n ní sọ nǹkan kan, wọ́n kàn fọ́ ọ́lẹ́ hàn báyìí pé súnà onífúnpá. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ bá nǹkan kan lọ́dọ̀ rẹ̀, ẹ má bàrà yín lórúkọ jẹ́ ń tó rí ó rojú ẹ̀ bá, ẹ má bàrà yín lórúkọ jẹ́. Ẹ jìnnà sí gbogbo, kò ní jẹ́ káwùjọ ó dára. Ìdán wa man lam yatub fa ulaika humu zalimun, Ọlọ́run láwọn tó bá yé jẹ́ parí làwọn tí wọ́n jáwọ́ ń bi eléyìí o. Ìdán nínú asúra yìí kan náà á tún rí nípele ẹlẹ́kẹrin, a mọ̀ rí anahyu anidhan, ń kọ̀ fún wa pé ẹ má mòrò mòrò ń tẹ́ ẹ̀rá rí dájú ẹ̀, ẹ jìnnà sí tajasus, ìmọ̀ tọpinpin, ìmọ̀ wádàá gíbà, ọ̀rọ̀ ẹ̀yìn òfófó, ẹ jìnnà sí bọ́ nàmímà, ẹ jìnnà sí gbogbo kíní kì í ṣèwà àwùjọ tí ó lálàáfíà. Nizaati ni ó bí oríṣiríṣi kíní o, khusumat, ìjà, ọ̀tẹ̀, fìtínà, kódà ẹ̀rí Kùránì ó yàwòrán àwùjọ wa fún alátàrí eléyìí. Ìdán kò sọ yá ayyuhal lazina amanu ijtanibu kathiran mina dhanni inna ba'da dhanni ithm. Nǹkan tó dáa mí ń bẹ tá a máa rò pé àmúrò pé tá a bá ṣe báyìí ó sì dáa, òun ní bí ọ̀rọ̀ bá àmúrò pé tá a bá ṣe báyìí láti bóyá fi kàn sẹ́yìn ni àbí kinní kan ó lè wá bẹ́ẹ̀, àmọ́ èyí tá a fẹ́ fi ṣe jàǹbá ni Ọlọ́run ní kí sì kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ mú jáde ń bẹ̀ ayé nísìn. Ìdán oníkíní ẹ sì gbìyànjú wala tajassasu wala yaghtab ba'dukum ba'da, ẹ má tọpinpin ara yín, má wádìí ara yín, ẹ má tẹ̀gàn ara yín, ọ̀rọ̀ bú nípa ara yín lẹ́yìn, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ìdán nítorí pé ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakarihtumuhu, bí ìgbà tí ẹ̀ ń jẹ ẹran ara yín lókun bètè ni sóṣe é jẹ ni. Ẹ wo àwòrán àpèjúwe tó tún wá fún wa ń bẹ̀, òní wallah wattaqullaha inna Allaha tawwabur rahim. Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ̀ lójú ọ̀nà tó Ọlọ́run, aláforíjì lọ́lọ́run ọba aláàánú ni o. Ìdàn nínú ẹ̀ náà ni a tún nínú súrà yìí nínú táwọn mọ̀ pé àwọn tó ń fa nizaat, àwọn tá a gbọ́dọ̀ ṣọ́ tá a ní fi máa sọ̀rọ̀ pé ẹ̀kíní kan, gbogbo àwọn nǹkan yìí tá a bá ní muamala dáadáa pẹ̀lú àwọn nǹkan yìí tá a jìnnà sí ìtọ́ ẹ̀ ká jìnnà sí ń bẹ̀, àlàáfíà ó wà. Bayanul maqayis tafadul bayna nas, nínú súrà yìí náà la ti ń rí ibi táyà ti ń sọ fún wa pé bí ẹ ṣe rí lọ́dọ̀ Ọlọ́run ni ẹ wá, èyí pé ilégbáyà lágbáyà lọ tàbí ló tó báyìí kíní kan ìgbéraga ni ẹ gbé kalẹ̀. Ihun tẹ́ ẹ bá lé jù lọ òun náà ní kíni o, àtàkùwà, òun ní ìbẹ̀rù Ọlọ́run, ta ló ìrìn àjò tọ́lọ́run ọba tó dáa ni tí ó mú yín jèrè lálùkìyàmà. Ìdánù òun lẹ̀ bá lé jù lọ o. Wàlẹ́ ìsàlẹ̀ eré wọn náà sàn kì í ṣe kẹ́ mọ́ ìjà pé ìran báyìí kíní báyìí kan báyìí, a sọ pé kí ìran kọ̀ọ̀kan má máa yẹ ọ̀tọ̀ lè hùn, àmọ́ kó má jẹ́ pé ìwẹ̀ ń mú ní ṣe ẹ̀yẹ la àwọn lágbájá ò lè jẹ́ nǹkan kan, ẹ̀ wá ń fara yín sẹ́yìn, ẹ̀ ń kódà ń bára yín, ẹ̀ mọ́ ṣe báyìí o. Zan Kùránì jẹ́ kí a mọ̀ yìí pé ya ayyuhan nas, ẹ̀yin ènìyàn, inna khalaqnakum min dhakarin wa untha, adá yín lákọlábo látara akọ látara abo ni o, wa ja'alnakum shu'uban wa qaba'ila, ìran níyín, ìjọ níyín, orílẹ̀-èdè níyín, nation níyín, bẹ́ẹ̀ ṣe rí ìran níyín lọ bẹ́ẹ̀. Ẹni lè tààrọ́fù, ẹ bára yín ṣe dáadáa, ẹ mọ̀ra yín, kálukú ó máa yẹ ìran tápà kò gbọ́dọ̀ sọ pé òun lòun fẹ́ jọba ilẹ̀ Yorùbá, fẹ́ dá wàhálà lẹ́nu gbogbo tá à ń wí nu.
Nígbà tí kálukú bá mọ ara ẹ̀, bóò ni Fúlàní ó ṣe wá dìde tó sọ pé ah, irọ́ wà, bóò ni Tápò ó ṣe wá dìde, bóò ni ìran mi ó ṣe wá dìde tó sọ pé òun ló fẹ́ máa darí ìran mi? Kò sí, kò ní lọ títí. Gbogbo àwọn tí mẹ́ńbẹ́ bá tiẹ̀ gbà, ọmọ kan ó padà dìde ńjọ́ kan tí ó fàdá kọ́rí náà ni. Má dá fìtínà ńlẹ̀, kálukú ó rìn ní ọ̀nà rẹ̀ lágbọ́nrin rẹ̀, ọmọ bí wọ́n ti bí ẹ̀. Gbogbo ìdọ́gbọ́n dá fìtínà ńlẹ̀ nú àwùjọ àwọn èèyàn nù. Bóò ni ìran kan oní kíní kan ṣe á dìde pé bóò ni òkèfèrè ó ṣe lóun lòun ó jọba àwọn mùsùlùmí? Kò possible. Ẹ gbogbo kíní ìwọ̀ntúnwọ̀nsì ni. Ìdán a gbọ́dọ̀ mọ̀ pé ìpínlẹ̀ gbogbo nǹkan nínú ayé, Ọlọ́run jẹ́ ká mọ̀ pé òun dá wa, a sì àtòtò síra wa lè tààrọ̀ fún ká ìran lágbájá tàmẹ̀dò ní ẹ bára yín ṣe lọ́nà àlàáfíà, kálukú máa yé rẹ̀, al-huquq wal wajibat, ẹ mẹ̀tọ́, ẹ sì mójúṣe yín nínú ayé kálàáfíà ìjọba. Ó ní inna akramakum indallahi atqakum. Èyí tó ga jù ní pé kálukú ó lé àti pàdé Ọlọ́run, kálukú ó gbìyànjú àti Báyọ̀ ọ̀nà Ọlọ́run pàdé àti rìn lérí ìlànà tọ́lọ́run tànà Muhammad sallallahu alaihi wa sallam. Inna Allaha alimun khabir. Ọlọ́run ní kò sẹ́ni tí mọ̀ láàrin pé bí mo dá lágbájá sí, tó bá fò fẹ̀rẹ̀ tó lọ bọ́ síbi tí ìṣàyè rẹ̀ á rí o. Khabir, mo mọ tó fà tí mo fi pín ẹ sínú àwùjọ àwọn èèyàn dúdú, mo mọ tó fà tí mo fi ń tọ̀hún sínú àwùjọ àwọn èèyàn funfun. Ìran báyìí náà ti bí ẹ, ìwọ kọ́ ló ń ṣuazi ibi tán ti bí ẹ. Olúwa ọba ló yàn pé bẹ́ẹ̀ ni ó wà, ibẹ̀ náà ṣojúṣe rẹ̀ ń bẹ, má ṣàtójúbọ tí ó wà dọ̀tẹ̀ táyé ò wà ní gbádùn ara yín mọ́ nínú ẹ̀sìn, nínú àwùjọ, ìjà àrán wà bẹ̀rẹ̀. Ẹ ṣọ́ra o. Kùránì ṣàlàyé gbọ́rọ̀ ṣe jẹ́ ní sọ fún wa ni. Ẹ̀rí bákan náà ni hakikatul iman, ó ń ṣàlàyé nínú súra yìí, a máa tán pè ní hakikatul iman, ní tí jẹ́ imani lótìtọ́ àti Islam. Níbí yìí a mìtọ́ díẹ̀, a tún pàdé ra wa ní láìpẹ́. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Àtúkìrà lẹ́ẹ̀kan sí àlàyé tá à ń bá lọ ni pé à ń ṣàkàwé Surat Hujurat tí ń sọ fún wa nípa àrùn tí ń bẹ nínú àwùjọ àwọn èèyàn, gẹ́gẹ́ báyìí sọ pé alhusuma wa niza, ìjà, ìfàǹfà, wàhálà, nǹkan àwùjọ, èèyàn kan ìbá rẹ̀ jà, alágbájá òun nìkan sì ń bá rẹ̀ jà, ń sì ń lu rẹ̀, nǹkan míì tún dénú. Àmì èyí tó jẹ́ kókó ń bẹ ni pé yóò pé méjì, wọ́n pé mẹ́ta, wọ́n pé mẹ́rin lára àṣìgbọ́ ń bẹ, àìgbọ́ra ẹni yé ń bẹ, nǹkan kan ń bẹ. Ẹ rí i pé nǹkan àwùjọ ni. Ó lè jẹ́ nínú látara ẹbí, ó lè jẹ́ látara ìdílé, ó lè jẹ́ látara iléeṣẹ́, ó lè jẹ́ látara ìlú, ìlú sí ìlú, orílẹ̀-èdè sí àpapọ̀ orílẹ̀-èdè síra wọn, a lè rí nizaat. Ẹ rí i pé nǹkan society ní nǹkan àwùjọ ni. Now ìdán abá débi pé à ń ka àkòrí àkòrí bí Kùránì ṣe yanjú ọ̀rọ̀ yìí, tó ṣe ń fún wa ní àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan nínú àwùjọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá gbọ́dọ̀ mójútó. Abá débi pé ìgbàgbọ́ súrà yìí ń jẹ́ ká máa mọ̀ pé láàrin Islam àti Iman, wọ́n ga jura wọn lọ. Ìdán èyí tá a fẹ́ mú jáde ńbẹ̀ ni pé tẹ́ ẹ bá wo àyà ní nígbà tí ń sọ yìí pé waqalatil a'rabu amanna kul lam tu'minu walakin qulu aslamna. Nígbà tí àwọn Lárúbáwá, pàtàkì lọ àrọ́ọ̀bù tí wọ́n bá lọ ní Lárúbáwá oko, wọ́n ní àwọn ni wọ́n wá ní irọ́, àwa gan la gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ẹni sìn, àwa gan ni a gbọ́ Ọlọ́run ọba gbọ́. Sọ fún wọn wà náà wípé ẹ tí ì gbọ́ Ọlọ́run gbọ́, ẹ tí ì gbọ́, ẹ tí ì dé ìpele ìgbàgbọ́, ẹ sì juwọ́jú sẹ́lẹ̀ ni, ẹ kò tí ì dé ìpele ìgbàgbọ́, ìyẹn darajatul iman. Walakin kúlù aslamna, ẹ sọ pé a di mùsùlùmí, ayé i'tanaqna Islam. Ìdán walamma yadkhul iman fi qulubikum, ẹgbẹ́ bí imani yóò wá dé díẹ̀, òun wà wọlé. Iṣẹ́ ni pé mọ̀ pé nínú àwùjọ tí a fẹ́ fà jáde ń bẹ̀ ni pé nínú àwùjọ Pé nítorí pé a sọ pé àwùjọ mùsùlùmí ní gbogbo nǹkan ó sì dálẹ̀ kan àbà, àwọn kan ń bẹ tí wọ́n wà ní darajati Islam tó yẹ pé wọ́n ṣe ẹ̀gbà Islam ni, àwọn ìwà yẹn lè má ti dọ́gba. Àwọn kan ń bẹ tí wọ́n wà ní darajati iman, àwọn ìwà burúkú yẹn ti bọ́lẹ̀ lára wọn. Àwọn kan tí wà ní darajati ihsan, ibi táwọn abadé nísìnyí ìtukọ̀ọ̀nù ni wọ́n ti parí dáadáa ìmánì yẹn, wọ́n wà níbi wípé bí dáadáa wọn ó ṣe pọ̀ tí ò sì ní lábà wọn. Allahu akbar. Náwà an ta'budullaha ka'annaka tara fa in lam takun tara fa innahu yarak. Hadith Jibril lórí pé darajat Islam wal iman wal ihsan ń ṣàlàyé ẹ̀. Hadith tí Jibril gbà wá pé àwọn kan jẹ́ pé Islam, akhbirni ani Islam, sọ fún pé kí ni jẹ́ Islam, ó ka àwọn arkanu orígun Islam márùn. Akhbirni ani iman, ó ka àwọn arkanu imani mẹ́fà. Izan akhbirni ani ihsan, sọ fún nípa darajat ihsan pé kí èèyàn ṣe nǹkan kó dáa parí. Allahu akbar. Ó ní òun ni kò máa sin lọ́n bí ìgbà tó òun Ọlọ́run tí ò bá rí ẹ mọ̀ pé òun, tí wọ́n ò bá rí ìgbà pé òun rí ẹ o. Ìdá ó ti ṣe lọ́n, kò tún sí gàgá láàrin òun pọ̀ lọ́lọ́, ó ti jìnnà sí ẹ̀ṣẹ̀, mímọ́ mímọ́ ní ń bá lọ wàyí. Allahu akbar. Ìdá ní àyà yìí afẹ́fín rinlẹ̀ fún wa pé Kùránì fi rinlẹ̀ fún wa pé àwùjọ àwọn mùsùlùmí a máa bá ń bẹ̀ àwọn èèyàn tí ó da díẹ̀, àwọn èèyàn tó lálébù, àwọn èèyàn á máa rí, but ìgbìyànjú ni ó máa fọ̀ ọmọ títí àgbà nígbà tí mo jẹ́ mùsùlùmí ó ti gbogbo wọn ti mọ́ tán àbà, a máa rí pé díẹ̀ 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 àwọn nǹkan yẹn yóò máa yọkù bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ sí. Àwọn míì ń bẹ nísìnyí ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ ẹ rí i pé àsìkò ní darajati al-Islam, nítorí pé kẹ́tọ́ wá rí mùmíní ká tó wá débi ihsan, ẹ jẹ́ kí ká múra. Nígbà tá a bá dé, a bá wà láwùjọ yìí, tá a bá rí àwọn èèyàn tá à ń darajati Islam yìí, àwọn àṣìṣe yóò máa wáyé, àwọn wọn wà ní ìpele yẹn, àwọn àṣìṣe kọ̀ọ̀kan máa wáyé, àwọn ìwà kan tá à ń gbà á sósì yẹ kí o wá hùwà yìí, a máa rí irọ́ díẹ̀, òfófó díẹ̀, àwọn kinní díẹ̀, àwọn ìwà tá díẹ̀, a máa wá fọ̀ mọ́ pẹ̀lú kíni o, ìṣekìlọ̀, ìbára ẹni sọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ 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 pé fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ̀rí àwọn olùgbàgbọ́ òdodo yóò máa wúlò fún wọn, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ yóò máa wúlò fún wọn, àwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n jẹ́ mùsùlùmí yóò máa wúlò fún wọn. Èyí ò ní sọ pé àwùjọ mọ́ tán, ẹ̀rí, àmọ́ ìyànjú nípa ọ̀rọ̀ Ọlọ́run yóò máa fọ̀ mọ́. Nínú súrà yìí náà la tún rí kí ni o, àsìkò ó jẹ́ ká mọ̀ pé ẹ̀rí ká lódodo yìí, darajatu siddiqin, ìpele àwọn tó yẹ pé wọ́n ṣe mímọ́, wọn lódodo parí, tí Ibrahim wà tọ́lọ̀ fi sọ pé wattakhadha Allah Ibrahim khalila, yàrá tó yẹ pé àṣẹ Ibrahim ní kí ni o, ja'alnaka imaman linnas, pé ó di ìmáàmù yẹn yẹn, ẹ lọ wò dáadáa, darajatu kí ni siddiqin, ìgbélé àwọn olódodo tí yẹ pé wọ́n wà sẹ̀nsẹ́ pẹ̀lú Allah subhanahu wa ta'ala, dọ́gba mímọ́ wọn bẹ ọ wazkur fi kitabi Ibrahim innahu kana siddiqan nabiyyan. Ó jẹ́ kí ni Sadiq, ó ní òdodo pípọ̀. Tọ́ ìdájà ìṣòdodo yìí òun ní nínú súra yìí kan látún rí pé innamal mu'minuna allazina amanu billahi wa rasulihi summa lam yartabu. Àwọn tó yẹ pé ìmánì wọn yanjú dé pé wọn ò ṣiyèméjì mọ́, wọ́n dúró lórí ìtọ́lọ́n, kò sí ní tó fẹ́ yẹ̀ wọ́n ń bẹ̀. Wajahadu bi amwalihim wa anfusihim, kódà ẹ̀mí wọn, dúkìá wọn, gbogbo tọ́lọ̀ ní a fi ń ṣe fi sabilillah, ojú ọ̀nà Ọlọ́run ni wọ́n ń lò sí. Ulaika humus sadiqun. Ẹ̀rí àwọn wọn ni a nídìí wọn nínú àwùjọ. Ẹ bá wọnú súrà yìí ń ṣàlàyé ẹ̀ pé táwọn èèyàn bá dé irú ìpele yìí, ẹ ní bá gbogbo wọn nìzàáàtì khusumat, gbogbo àwọn ìwà dandan yìí yóò ti bọ́lẹ̀, yóò ti bọ́lẹ̀ lára, torí wọn ní ṣe tí ó gbé wọn débẹ̀. Wọ́n ti mẹ̀tọ́, wọ́n ti mójúṣe. Èyàn ni kí àwa àti yín kálí tó tá a bá ń sọ̀rọ̀ pé ọ̀tẹ̀, fìtínà, ìdààmú, wàhálà, kí báwo la ṣe a wà ní àwùjọ àwọn tó yá sí pé aslamu wà tánà kò lè Islam, wọ́n wọnú Islam, àmọ́ ìwà kò tí ì jókòó. Ìwà sílẹ̀ sìn, ẹ̀sìn ni wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwà ni, ìwà gbọ́dọ̀ ní. Àwọn ìgbà tí àwọn ìwà yìí ò tí ì jókòó, àwùjọ mùsùlùmí, ẹgbẹ́ mùsùlùmí lẹ́tùmọ̀ rí tó ti pé rẹ̀ ní muslim, tó yẹ pé algiba anamima, ìmọ̀ bá lórúkọ jẹ́, ìmọ̀ ṣòfófó, mọ̀ rìn káàkiri, mọ̀ sọ̀rọ̀ ọlọ́rọ̀ kiri, ẹ̀tùbà lọ́dọ̀ wọn. Ìbínú erí, ẹ̀tùbà lọ́dọ̀ wọn. Ìwà ìkà míì, ẹ̀tùmọ̀ bá lọ́dọ̀ wọn. Ah, muslim lẹ́yìn tó kírun bùṣe, tó sàṣàtú fún ànábì, wọ́n tún lọ kọ̀rọ̀ kíní kan, tún dà kápá kò mọ́ lọ́hùn, ẹ̀tùbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mọ̀ ṣe nǹkan míì bí kò sí orí bẹ́ẹ̀. Tàbá dára ti siddiqin, gbogbo àwọn nǹkan yẹn ti bọ́lẹ̀. Dan kò ní sí ìwà kíwà, ìwà jàgídíjàgan tí ó máa bí fìtínà nínú àwùjọ wa mọ́. Ìdánu súrà yìí ṣàlàyé ẹ̀ fún wa. Ìpele ẹlẹ́keje, Náà ni pé súra yìí náà tún jẹ́ kí a mọ̀ nípa islah bainal mutakhasimain, ni pé bí a bá rí láwùjọ àwọn olùgbàgbọ́ àbí láwùjọ àwọn ènìyàn pé àwọn láwùjọ àwọn mùsùlùmí, àwọn tí méjì tí wọ́n gbọ́ra wọn yé, oníwà in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu bainahuma. Olójúṣe wa ní ká ṣe kí ni o, ká ṣàtúnṣe náà. Ó tún kọ́ wa nípa kí ni o, islah bainal mutakhasimain, ká má wo àwọn ọlọ́tẹ̀, àwọn oníjì, ká má wò wọ́n níran. Ó tún kọ́ wa nípa eléyìí náà, gbogbo ètò àwùjọ ni. Ìdán ó ń jẹ́ ká mọ̀ pé hakíkọ́tù mujtama ìsìlámì, pàápàá àwùjọ àwọn mùsùlùmí, kí ni ìpìlẹ̀ wa? Innamal mu'minuna ikhwa. Tẹ́ ẹ bá dé àwùjọ àwọn mùsùlùmí, ẹ rí wọn pé ọmọ ìyá ni wọ́n, olólùfẹ́ ara wọn ni wọ́n. Ìpìlẹ̀ wa bá a ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Tá a bá báṣẹ́ dé dárájà tó yanjú, ibi tá a ti bára wa ni a rí pé ọmọ ìyá ni wọ́n, àìsọ lórí ara wa. Ìdán fa aslihu bayna akhwaykum, ẹ má hùwà tí ìjọmọ̀ ìyá ò fi bàjẹ́, ẹ má túnṣe ni. Bọ́mọ ìjọmọ̀ ìyá yìí ó ṣe máa lọ síwájú ní kẹ́ máa ṣe. Tó bá fẹ́ ṣe díẹ̀, ẹ̀nàró ẹ̀nàró láàrin ara yín. Ẹ rí i pé nínú hadith lọ́dọ̀ àná Muhammad sọ́sálà àpé mùsùlùmí wọ̀nyí yẹn dì fún ọjọ́ 3. Èyí tó dájú láàrin wọn lẹni tó bá kọ́ bá dé bí bisala, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sọ pé asalaamu aleykum fẹ́ni kejì, Allahu akbar. Tó bá rí i pé ọjọ́ àkọ́kọ́ lọ, ọjọ́ kejì lọ, ọjọ́ kẹta, wọ́n mọ̀ wára wọn ká ni. Nígbà tán gbọ́ lọ́n gbọ́, wọ́n mọ̀ wára wọn ká ni pé ah, sálámà síra, ah, irọ́ eléyìí ó wọlé tọ̀hún lọ tọ̀hún náà mọ̀ wá káti ẹ̀ pàdé mú kọ́ fẹ́ sálámà sí, Allahu akbar. Nígbà tí ẹgbẹ́sìn yé àrí eléyìí yẹn ní agbọ́nrin yẹn, ó jẹ́ kí a máa mọ̀ nípa pé àwùjọ mùsùlùmí, àwọn àwùjọ kan tá a mọ̀ rí adab, àwọn ìwà al-ihtiram, ìbọ̀wọ̀ fúnra ẹni, Dr. Nafs, kálukú mẹ́ntẹ́ní ẹ̀mí ara ẹ̀, kì í ṣe pé Kẹ́mi ẹ̀ máa fòfùfù léèlé káàkiri rárá. Kálukú máa tó ẹ̀mí ẹ̀ jókòó, kò gbọ́dọ̀ ro ohun tí ò yẹ kó rò, kò ní ro, ó máa ohun tí ò jẹ́ tiẹ̀ kò ní kọ́dún máa fọkàn sí. Ìdán husn zọ́ọ̀nù, wọn máa ń ro dáadáa síra wọn. Ẹ máa rí bẹ́ẹ̀ ẹ nínú àwùjọ wa, ká máa préjugé nǹkan tí ò ṣẹlẹ̀, ká máa rò pé báyìí ní kíní kan, kì í ṣe wa àwùjọ àwa mùsùlùmí. Ìdán bẹ́ẹ̀ náà ni òǹsùríyà, ìran èmi ni ìran tí wàá ló dájú, ìran tí lọ, kì í ṣe sí àwọn àwùjọ àwọn mùsùlùmí. Bákan náà ni islah bayna nas, ìṣàtúnṣe nínú àwùjọ, a máa bá nínú súra. Ìdánu khulasa nìkan ní tó mú wa ṣe tẹ̀kídìmù súra yìí, èyí náà ti máa gbọ́ àgbọ́yé bẹ́ẹ̀ pé n tá à ń sọ nípa báwo ló ṣe ìlò sí wa nígbà tí àìgbọ́ra ẹni yé tó bá dé. Ẹ ti rí àwọn ń tà kàkálẹ̀ yìí, ó jẹ́ àwọn tí ó ń jẹ́ kí ni àtẹ̀gùn lọ síbi àìgbọ́ra ẹni yé nínú àwùjọ, òun ló pọ̀ mẹ́. Ìdán àyà yìí, àwọn súra yìí, ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa. Ìdán tó bá jẹ́ sí pé làábùdá tó yẹ pé a lè sá fún pé kájọ gbé papọ̀, ìdán bẹ́ẹ̀ náà ló yẹ kí a lọ mọ̀ yìí pé dájúdájú àwọn nǹkan kan ni ó fa àìgbọ́ra ẹni yé láwùjọ wa, gẹ́gẹ́ bí àwọn tá a rọra gbé kalẹ̀ ẹni. Ìyẹn náà sì túmọ̀ sí pé a gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan tí ó máa fa àìgbọ́ra ẹni yé, àbí ká jẹ́ kó kéré jọjọ nínú àwùjọ wa, kí kálukú ó ṣọ́ ẹ̀tọ́ rẹ̀, ká ṣọ́ ìwà wa. Ìdán kí ìjọmọlúàbí, ìfẹ́ràn ara ẹni tó jẹ́ ìpìlẹ̀ ẹni, kó lè máa bẹ nínú àwùjọ wa pé innamal mu'minuna ikhwa wa aslihu bayna akhawaykum. Ìdán falhusuma àrídà, ibẹ̀ láti rí i pé ọ̀rọ̀ ọ̀tẹ̀, ìjà, wàhálà àrídà yìí máa wá ń dé ni, kì í ṣòun nípìnlẹ̀ ìgbésí ayé wa, ìṣẹ̀mí wa. Ìdán tá bá wo nínú àwùjọ pé fi manzur al-ijtima'i, pé bá a ṣe wo àwọn tó ń wo èèyàn nínú àwùjọ, ẹ fi wo ọ̀rọ̀ yìí níbi táwọn èèyàn bá kójọ sí méjì, mẹ́ta, mẹ́rin lọ, ẹbí ìgbéyàwó ló so wọ́n pọ̀ ni, iléeṣẹ́ ló so wọ́n pọ̀ ni, òwò kan ló so wọ́n pọ̀ ni, àbí àdúgbò ló so wọ́n pọ̀ ni, ìlú ló so wọ́n pọ̀ ni. Tẹ́ ẹ bá lọ wò ó, in tí máa ń bí khusuma wà nìzà àtà ìgbọ́ra ẹni yé, gbọ́n mi sí gbọ́n mi ò tó, wàlàdáwà àti ọ̀tẹ̀, kò sí nǹkan tí máa ń fa lọ bẹ̀rẹ̀ tí máa ń bí pé àwọn àfáà sọ pé ikhtilafu thaqafat, ìgbà tí a bá ní ìmọ̀ tó péye bákan náà, ẹni tí ọ̀làjú wa tó bá jẹ́ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ń gbé gbà, a máa bí ẹ tabayunu aidan fil huzuz, kẹ́nìkan máa sọ pé ó dáa fún mi ju tàmẹ̀dù lọ, ó dáa fún kó dáa fúnra wa jura wa lọ ni. Ètò Ọlọ́run ọba ni wa rafa'a ba'dakum fawqa ba'din darajat, ẹ jura yín lọ, ìjúra ẹni lọ ni tọ́ ó wà nínú àwọn nǹkan tí ìmọ̀ ń fà tẹ́lẹ̀ mìíràn pé hazu lágbáyà ṣe ní ṣáǹsì jù wá lọ, ó ṣe dáa fún jù wá lọ, tó yẹ pé wọ́n torí ẹ̀ máa fojú kan wò ó àbí kinní kan tí à ní fẹ́ gbà fúnra wọn nínú ayé.
Ìzàn a gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn nǹkan wọ̀nyí. Àtànáfùs fi dunya, kálukú kájọ máa sáré pé èmi ni concurrence, èmi tèmi ni ó dájú, èmi jù ọ́ lọ, ìwọ jù mí, èmi jù ọ́, ìwọ jù ọ́ lọ, èmi lágbájá, èmi lọ̀gá, èmi gbogbo orú àwọn ìṣesí yìí nínú ayé, ìmáa sáré lẹ́yìn ọrọ̀ ayé, dúkìá ayé, alhawa, ìfẹ́ ẹnu, a máa bí gbogbo àwọn nǹkan lẹ́yìn náà. Wal istijaba nizaati shaytaniya, kí a máa gbèsù láyè tó bá ta sí lẹ́mìí, kó má sọ pé àwa Ọlọ́run ṣe tèmi fún mi o, ká má lè sọ bẹ́ẹ̀, ká lọ dúró ń dúró pé àti lágbájá tó lọ́n ṣe ni yóò bàjẹ́, kíní kankan ká fẹ́ ṣe kórìíra rẹ̀. Gbogbo orú eléyìí a gbọ́dọ̀ jìnnà sí. Ó máa ń dé ni, àwa ni ká gbé jìnnà nígbà tó bá wá pé a nídìí rẹ̀. Ìdáni wà bí hadhihi nazratun yumkin an nafham anna al-khasim shakhsun wahid. Mo níbi ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀tì mọ̀ yìí pé ẹni tí ń jà, tí máa pé èèyàn méjì ń jà, èèyàn kan ní ń jà, ẹnì kejì ń gbìyànjú àti ṣe dìfáà fún rẹ̀ ni. Èmi a máa sọ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ògbà pé ẹ gbọ́ yé inú ayé wọn ni àwọn ń jà, àwọn lágbájá ń jà. Èèyàn kan ní ń jà, ẹ wádìí ìmọ̀ ìjìnlẹ̀ ò dọ́dọ̀ yín ni. Tí ìmọ̀ ìjìnlẹ̀ bá dọ́dọ̀ àwọn tí ń sọ bẹ́ẹ̀, wọ́n á gbọ́ yé pé èèyàn kan ṣo ní máa ń jà, èèyàn kan ní máa ń bẹ́ nìkejì rẹ̀ jà. Ṣe ẹlẹ́nìkejì ń gbìyànjú àti ṣe dìfá dáàbòbò rẹ̀ ni pé òun ní ṣe bẹ́ẹ̀ fún mi, òun ní ṣe bẹ́ẹ̀ fún mi, lẹ́nìkejì ń ṣe. Wàlíbádìú àzìlámù, ẹni tó sì pinlẹ̀ ọ̀tẹ̀ tó bìlẹ̀ ìjà yìí, òun gangan ni alábòsí ẹ̀dá, òun gangan ni alábòsí ẹ̀dá. Ìmọ̀ gbogbo tá a kà kalẹ̀ yìí, bóyá kò gba kádàrá tiẹ̀, àwọn ti rí pé lágbájá ní hazu oníṣàǹsì jù mí lọ, irọ́ ni, òun ló ní ẹ̀tọ́ sí ìsìnígbọ́ ìnígbà, àbí pé bóyá ìgbà tí làákàyè náà ò tóra wọn, ọ̀làjú náà ò tóra wọn, èmi náà ń sáré lẹ́yìn ayé mo, ó yẹ kán mèmí náà báyìí, ó yẹ kán mèmí náà báyìí, ó dáhùn àwọn tí ń bí wàhálà nù, ó yẹ kán mèmí náà báyìí. Ìfẹ́ ẹnu tó mọ̀ tó jódodo pé agbẹ́jẹ́ kì í ṣẹgbẹ́ rẹ, ó jìnnà tí jìnnà ẹ́ tùlùtùlù ló fi ju ọ́ lọ. Tó bá ní ọdọ́ ni mi nígbà nínú àwùjọ, àrùn àjọ fẹ́ sáyé ni, ó ti kọ́lé 10, èmi náà ń kọ́ 12, gbogbo orú àwọn nǹkan ni nẹ̀záàtì ẹ́ kò ní náwó jù mí lọ, kò ní ọmọ ẹ̀ ò ní yè ju tèmi lọ, dúkìá kò ní jẹ́ kí ló ń jẹ bẹ́ẹ̀. Gbogbo orú àwọn nǹkan yìí ló lè máa fà ló fi jẹ́ pé èèyàn kan ṣo níjà. Tí ẹ bá rí àwọn èèyàn tí a bá ẹ gbìyànjú láti mọ ta ni àlìbádìwò àzìlámù ni àwọn tó pinlẹ̀ fìtínà ni, òun ni ẹ mú. Tẹ́ ẹ bá mú ọ̀rọ̀ yẹn kì í yanjú. Ẹni ó pilẹ̀ tí ìlara àbí bínú erí ni, àbí àyígbà kádàrá ni, àyígbà pétò ètò Ọlọ́run ọba ni, ẹni ó pinlẹ̀ ẹ̀yìn òun ni ẹ dì mú, kí ẹ sì sọ òótọ́ ọ̀rọ̀ fún pé wá gbẹ́jẹ́ aláìdá ni ẹ, ìwọ ló ń dá fìtínà lẹ, ìgbà yẹn lẹ́ẹ̀rọ àlàáfíà o nínú àwùjọ àwọn ọmọ èdè ní ìdá ìrẹ́pọ̀ nípìnlẹ̀, àìrẹ́pọ̀ nìza ìbá fa ti gbẹ́mi sí gbẹ́mi tó ìmọ̀ wá dé ni, ká ṣọ́ra fún. Ìdán wà ma'rifatu zalika tusa'id ala qada wal islah. Òun náà mo sọ lẹ́ẹ̀kan pé ìgbìyànjú lè rí i pé ká mọ ta ni ó pinlẹ̀ fìtínà, ta ni ń bínú erí, ta ni ẹni tí ń gbìyànjú pé òun fẹ́ dojú ẹnì kejì òun bólẹ̀. Ẹ̀rí ká tá mọ̀, tá ẹ bá mọ̀ nínú ọ̀rọ̀ òun ni kẹ́ ẹ mú síkún kẹsì jẹ́ kọ́ pé aláìdá ni ẹ má ṣe bẹ́ẹ̀, kẹ́ kìlọ̀ fún, a máa dá nǹkan padà. Ìdán ẹ̀rí ibẹ̀ lẹ́ẹ̀tì rí islah, ẹ lẹ́ẹ̀tì rí ojú ẹ dá nǹkan padà sáré. Ìdán wà raddul madhalim, ìyín tó bá jẹ́ nǹkan oní nǹkan tó bá há síbì kan ẹ dá padà, ẹ sì ní kó mọ̀ sí nìzá wà. Ẹ gbọ́dọ̀ ìwà ìgbọ́dọ̀ ẹni yóò wà, nǹkan oní nǹkan ẹ dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ dá padà fún, ẹni nísìn ẹ dá padà fún bitasrihil haqq, ẹ sòótọ́ níbi gbogbo tẹ́ ẹ bá ń ṣe nínú àwùjọ àìgbọ́ra ẹni yé, ẹ sòótọ́ ń bẹ̀, ẹ sòótọ́ tó hàn gbangba, ẹ sì ṣàlàyé eléyìí. Ìdán lérí ojúpọ̀nà wo at-tazkir bil wa'd wal wa'id, bẹ́ẹ̀ bá báwọn èèyàn tí ẹ fi pé nìzà á ti dé, àìgbọ́ra ẹni yé dé, ó wà ńlẹ̀ nínú tààmùlù wa, ní tá a lè fi bára wọn ṣe ni pé bí a fẹ́ parí ọ̀rọ̀ yẹn ni at-tazkir bil wa'd wal wa'id, ẹ kì wọ́n ń lọ pé ìjìyà ń bẹ fún ẹni tó bá dá wàhálà ńlẹ̀ tó mọ rẹ̀ o, aláìdá tó mọ rẹ̀ tó sì ń tẹ̀síwájú náà àìdá, kó rántí ìbínú Ọlọ́run ọba o. Ẹ̀rí ẹ jẹ́ kí ẹ dẹ́rù Ọlọ́run ọba bà wọ́n, ẹ sì jẹ́ kí ẹ mọ̀ pé dájúdájú at-tazkir bi anna dhulm wa Adam i'tirafu bil haqq, ẹni alábòsí, ẹni tí ò mọ tí ń jẹ́ ẹ̀tọ́ ni, ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ẹ rán wọn létí yìí pé eléyìí wá di ilà fasad, aburú tí máa ń dálẹ̀ kì í tán. Ẹ jẹ́ ká mọ̀ ẹni tí bá ń ṣàìdákòrò nípìwàdà, ẹ kì wọ́n lọ pé ṣé ẹ fẹ́ da gbogbo ìdílé rú, ṣé ẹ fẹ́ da gbogbo òlú rú ni? Ẹni tí bá ń ṣe àyídá ni ẹ jẹ́ kó mọ̀ Ipe àìdá tó ń ṣe yìí yóò da gbogbo ẹbí rú, yóò dàran rú, yóò dà lúrú, kẹrù pé ẹrù lè bà ẹ̀rí ìmọ̀ ń da àwùjọ rú àbí ìran àbí orílẹ̀-èdè gbogbo bẹ́ẹ̀, yóò sì jogún bú fáwọn ọmọ tí ń bọ̀. Má ṣe bẹ́ẹ̀, ronúpìwàdà, fáwọn kejì ẹ mọ́ra, ẹjọ́ ẹ kìlọ̀ léyìí tó lè jẹ́ pé bóyá ó lè ta sí lọ́pọlọ jàǹbá tí ń ṣe ní yóò rò pé ah, tó kìíní yìí mà burú tó tọ́ kì í tán. At-tadhkir bin nasihati liman yarif al-haqq walam yatba. Ẹ ṣe nàṣíhà tó lágbára fún ẹni tó mọ òdodo tí ó sì fẹ́ tẹ̀lé. Ẹ̀rí bilwail, ẹ tún dẹ́rù bá yí pé ìyà náà ń bẹ fún tí ó bá ronú pìwàdà. At-tadhkir bi taqsim al-hudud wal-fadl min Allah. Ẹ̀rẹ́ àwọn olódì àbí olódì ní tó wà nípìnlẹ̀ fìtínà, ẹ̀rán létí nípa yí pé kí ni o, ọlá Ọlọ́run ní ń pín, Ọlọ́run ní ń pín, kì í ṣẹ̀dá, Ọlọ́run ní ń pín. Ẹni tó bá wọ Ọlọ́run yu'ti man yasha, òun ní ń pín. Ahum yaksimuna rahmata rabbik nahnu qasamna. Àwọ Ọlọ́run là ń pín. Ahum yaksimuna rahmata rabbik. Ọlọ́run ní sáwọn ẹni wọ́n ń pín ní àwọn kọ́, àwa là ń pín láàrin àwọn ẹni tá a bá fún ni. Ìdàn ẹran létí bẹ́ẹ̀. Wal-qana'a, yáyọ ọkàn lérí ntọ́lọ́wọ́n ọba bùn ẹ, wà shukran ni'ma, dúpẹ́ ntọ́lọ́wọ́n ọba ṣe fún ẹ, zahiran wa batina, èyí tó hàn àti èyí tó pamọ́. Ẹ rí i pé ẹ ṣe bẹ́ẹ̀ nígbà tí ẹ bá ní tí kùsùmọ̀ bá ń bẹ, àìgbọ́ra ẹni bá ń bẹ láàrin àwọn èèyàn, tẹ́ ẹ sì ronúpìwàdà wá ibo ni fìtínà ti ń wá. Kẹ́mi mo sọ, ẹ wá kí ọ̀tún òsì ẹ kí wọ́n lọ. At-tadhkir bi fadli fi'lil khairat. Ẹ jẹ́ káwọn èèyàn mọ, ẹ gbà wọ́n níyànjú nípa pé kéèyàn ṣe dáadáa, ẹ̀san àlìjẹ́nà ní ń bẹ fún o, ìyọ́nú Ọlọ́run ní ń bẹ fún o. Ẹ jẹ́ kó yé wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀san dáadáa ní ń bẹ fún olùṣe dáadáa. Bí ìgbà yẹn dáadáa lè wù wọ́n ṣe. Ibi aburú bá ń bẹ, aláburú ẹ̀dá ò lè padà. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé èèyàn kan ṣo ní dá fìtínà lẹ̀, àlèbádìí azlamu. In tó pinlẹ̀ fìtínà, bóyá bínú erí, bóyá ọ̀tẹ̀, bóyá kí òun lẹ́ lè dì mú. Àsáni yuhawil bí mudafa nafsi. Ẹnì kejì ní tẹ́ ẹ rí wẹ́gbẹ́ àkùsùmọ̀, ó fẹ́ àbí àmọ̀ sọ nísìsiyìí pé Palestine ẹni wọ́n ń jà, àbí ẹ̀ka Gaza pẹ̀lú Israeli ń jà, Palestine pẹ̀lú, subhanallah, kì í ṣe bẹ́ẹ̀. Káwọn ará àwọn ọmọ Palestine káwọn náà mọ ìjòkúta káwọn àwọn náà ń jà. Muhawalatul difa, wọ́n gbìyànjú pé kí làwọn náà lè fi sásá bẹ́ẹ̀ kíní kan ní wal himaya. Àwọn tí ń ló wá ń ṣe ìtìsọ́m, àwa báyìí lé a sì gbalẹ̀ yín, á gba dúkìá yín nítorí kíni. Ìbẹ̀rẹ̀ lẹ́fì mọ̀ pé bẹ́ẹ̀ bá rí èèyàn méjì tán dìmú, èèyàn kan ló níjà, ẹnì kejì ń tíráì láti ṣe kíni lára ẹ̀ lọ́wọ́ fìtínà ni. Yàrá mo fẹ́ ká gbọ́ àárín ẹ̀yẹ dáadáa lẹ́nu àwùjọ pàápàá, torí tá a bá gẹ̀ẹ́tì ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọjà ń parí ìjà kì í tán, nítorí pé ẹ̀ fọwọ́ kan ojú ẹ̀, ẹ̀ máa láìdá, ẹ̀ ṣèwádìí tó jẹ́ fínífíní kẹ́ ẹ mọ ta ni azalim wal mazlum, ta lẹni tá jálábòsí, ta lẹni tá ń bòsí. Tẹ́ ẹ bá rí ẹ bá kàn rò pé irọ́ lórúkọ Ọlọ́run kí ni ká kì lọ́wọ́ kí ni ẹ kàn ń dà jọ lẹ́ẹ̀fì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ Yorùbá ọ̀tẹ̀ nítorí wọn ò ní wádìí fínífíní ọ̀rọ̀ kẹ́ àfẹ́gbọ́n kankan mọ́, àfẹ́gbọ́n kankan mọ́. Ẹ yanjú nǹkan kan, ẹ ń dààmú ara yín. Ẹ gbọ́dọ̀ ronú kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn àlàyé tá à ń ṣe yìí, torí lára Quran, lára ọ̀rọ̀ Ọlọ́run, àrọ̀ àná Muhammad sallallahu láti mú o. Islah shakhsiyatil Muslim, ẹni tó fẹ́ tún nǹkan ṣe náà gbọ́dọ̀ jẹ́yàn dáadáa. Ẹ wo ka shakhsiyati Rasul, ẹ wo anabi sallallahu alaihi wasallam, ó ṣàtúnṣe púpọ̀ láàrin àwọn èèyàn ní Maka, ní Madina, ó ṣàtúnṣe níbi àìgbọ́ra ẹni, kódà ní Kúbà àwọn èèyàn gbọ́ra, anabi ṣàtúnṣe pé ẹ jẹ́ àlọ́ ká lọ ṣàtúnṣe wọn lẹ́ẹ̀kan ká ṣàtúnṣe àìgbọ́ra ẹni, ó ṣàtúnṣe láàrin àwọn èèyàn. Anabi ṣe islah pípọ̀ Madina. Ó dáa, ó gbọ́ ohun tí ń ṣe wọ́n yé, ó sì mọ nǹkan tí wọ́n fẹ́, ó mọ ibi tí aburú wà ló fi lè ṣe. Ilman wa hikman, ìmọ̀ gbọ́dọ̀ máa bẹ fún olórí ẹbí tó jòkó afẹ́yanjú ọ̀rọ̀ náà ní ọkọ pẹ̀lú ìyàwó kìíní kankankan afẹ́, ó kàn dákẹ́ náà nígbà tí wọ́n sọ lọ sọ lọ sọ lọ ló bá sọ pé tọ́ ẹ dá ilé bẹ́ẹ̀, mo pàṣẹ látẹ̀ntò lọ pé kò sí nǹkan kan mọ́. La ilaha illa. Wọ́n bá tiẹ̀ dìde níwájú rẹ̀, wọ́n mọ̀ ọ́nà fìtínà tó kù lọ. Òtòrò ò sọ ibi tọ́rọ̀ wà. Mo pàṣẹ, ọ̀rọ̀ àṣẹ ni, ọ̀rọ̀ àṣẹ kọ́, ọ̀rọ̀ pé ta lẹni tó gbẹ́sẹ̀ lẹ́nìkan tí ń fi tó fìṣó sẹ́sẹ̀ tí fi ń tẹnìkejì lẹ́sẹ̀, ò ní kó gbé kúrò.
Wá ní mo pàṣẹ látòun lọ́yà, ìfẹ́ gbọ̀n kankan mọ́. Ẹni tí wọ́n fi ìṣó tẹ̀ lẹ́sẹ̀ nǹkan, wọ́n wọ bàtẹ́ ń tọ̀ ń sì mú ìṣó ìfi ń rìn, ìfi ń tẹ̀ mọ́lẹ̀ dáadáa. Wọ́n làwọn fẹ́ gbọ́, ó gbọ́dọ̀ kígbe mú gun ẹ mọ́lẹ̀ dáadáa. Ó yanjú ọ̀rọ̀ olórí ẹbí, ó yanjú ọ̀rọ̀, ó gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ kan náà wọ ọ̀gá ìlú, wọ olóṣèlú, wọ adájọ́, ẹ̀yin adájọ́ tẹ̀ yanjú ọ̀rọ̀, tẹ̀ yanjú conflict, gbogbo eléyẹn wa gbọ́dọ̀ ní ẹ̀rí nínú Alukur'an ló wà. Torí àsìkò ní ìfìfẹ́ lọ. Fala wa rabbuka la yu'minu hatta yuhakkimuka fima shajara bainahum. A gbọ́dọ̀ kẹjọ lọ bá ọ̀jọ̀gbọ́n onílàákáyọ̀ ọ̀rọ̀ tí ó tún nǹkan ṣe, ẹni a gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bákan náà ni àyàtà kàwọn wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma fa in baghat ihdahuma ala ukhra. Tẹ́ bá rí ẹni tó bùgá, ọ̀rọ̀ ara tí à ń sọnù, tẹ́ bá rí ẹni tó bùgá tó yẹ pé ẹ fẹ́ ṣàtúnṣe láàrin, ẹ wẹ́ ẹni tó bùgá lérí ẹnì kejì, ẹni tó ń bùgá pé tó irọ́ òun ló fẹ́ bà nǹkan yìí jẹ́, ẹ wá wọ́n ní ẹran ẹni ní kẹ́ kóòtì ṣẹ̀ríà Islam, ẹni ní kẹ́ kóòtì kẹ́ jẹ́ kó padà lẹ̀ pé gbé sọ́wọ́ ẹ lẹ̀, àní gbà fún ọ kó bà nǹkan jẹ́. Faqatilu lati tabghi hatta tafiya ila amrillah, títí yóò fi mọ̀ pálá ìdá lòun, títí yóò fi mọ̀ pé èèyàn bú lòun. Nígbà tẹ́ bá gbé bàálà tẹ̀ tí gbogbo ẹ̀ wáyé ni fa in fa'at fa aslihu baynahuma bil adl. Nígbà ni ẹ wàá ṣàtúnṣe yẹn bó ṣe tó àti bó ṣe láàrin wa aqsitu inna Allaha yuhibbul muqsitin. Ẹ sì ṣe ń dọ́gbadọ́gba ni o, ẹ má fi ìfẹ́ àbí ìtànjẹ kan fi ṣe o, ẹ ṣe lọ́nà tí ó tọ́. Ìdáni ma yajibu mura'atiha fi jasad sọ́lẹ̀ tá a bá wà ní àwùjọ ibi tí a ti ń tún nǹkan ṣe, kí ló yẹ ká ṣọ́? Tahdid asasiyat islah. A gbọ́dọ̀ mọ̀ kí ni mọ̀ọ́dún wọn àkọlé yẹn, ká mọ̀ pé àwọn tá a fẹ́ sọ ń bẹ̀ ni pé ẹjọ́ míì náà gbé ńjọ́ míì, ẹjọ́ míì náà máa rò nǹkan míì náà wọ́n ti lọ ṣùṣe yẹ́nyẹ́n. Ẹjọ́ tí wọ́n fẹ́ rò níbi islah, ẹni tó lè pé ló gbọ́dọ̀ nǹkan tá a fẹ́ ṣe ní. Wọ́n dé jòkó mi báyìí, ọ̀ nǹkan míì ni wọ́n máa rán, ọkọ àtìyàwó ń jà, ọ̀rọ̀ nǹkan míì ni wọ́n máa sọ, ọ̀rọ̀ àwọn ọmọ ni wọ́n máa rán, ọmọ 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 ní tí ó ń fàjà láàrin àwọn méjì ẹ̀ yanjú èèyàn, àbọ̀rọ̀ ìtàn kan, ọ̀rọ̀ nǹkan míì. Nígbà tán bá fi á dìde, wọn ní sọ ojú abẹ ní kò, wọn sì ní débi ọ̀nà èèyàn wọn ní tu. A gbọ́dọ̀ ṣọ́ra fún èèyàn. Marifat ahamiyat sọlẹ̀, ó yẹ kẹ́ni kọ̀ọ̀kan wá mọ importance tí ń bẹ fún ká ṣàtúnṣe láàrin àwọn èèyàn. Ó yẹ ká mọ̀ ìgbà níbi ìjókòó yẹn kó yẹ pé òun ló wà lẹ́mìí wa, kì í ṣe pé lágbáyà ti ṣẹ̀mí tẹ́lẹ̀ yìí ṣe kísà mẹ́tàlá fún un plus ẹsẹ̀ fún yín pàtí ẹ̀já, kò ní jà, kò ní fara rẹ lọ níjòkó náà. Iyọ̀ o, èèyàn kọ́ al-mawdu'iyya, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà ní ẹ sọ. Ṣàṣìyà tí khibrat muslim, ẹni tó fẹ́ jẹ́ muslim tó fẹ́ ṣàtúnṣe yẹ, ó gbọ́dọ̀ jẹ́ ṣàṣìyà personality tó yanjú. Ẹ̀rí ẹ̀pìtì ananiya, fi pé tèmi tèmi ni, tèmi ni ó lọ, tèmi ni ó lọ, ẹ̀mú kúrò. Istima lil mutakhasimayn, ẹgbọ́ tọ̀tún ẹgbọ́ tòsì dáadáa. Ẹni alkhasimul hakiki, èèyàn tí tó ń dá wàhálà ńlẹ̀ ẹni tó ń jà tó ẹ̀yẹ kẹ́ ẹ̀ mọ́ wal mudafi an nafsi, kẹsì mẹ́ni kejì tí ó ń gbìyànjú láti ṣe kí ni ó dáàbò bo ara ẹ̀. Ẹ gbọ́dọ̀ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Wálé ṣètọ́f ma'al jami, àtọ̀tún àtòsì ẹ bá wọn lò pẹ̀lú àánú kí ká lè bọ́ lọ́wọ́ ohun tí ń ṣẹlẹ̀ ìyẹn. Ẹ bá wọn lò pẹ̀lú àánú. Ìdán àtàsọ́rùn fi zàkà, ẹ jẹ́ kéré ó pé o, nítorí àyè ibi tẹ́rí pé gbọ́n pé gidi ni, ìbàjẹ́ láàrin lọ́kọ-láya, láàrin ẹ̀gbọ́n pọ̀ láàbúrò, láàrin ọ̀gá àtọmọṣẹ́, láàrin aráàlú, àbí láàrin àwọn olódì méjì ní àyíká yìí tí wọ́n lè wá, àbí ìran méjì tí wọ́n lè jẹ́. Gbogbo àwọn ń ta kàkálẹ̀ inú àwọn ṣùrùtù ni mo wá sọ̀kalẹ̀ láàrin ìṣẹ́jú tó kù síbi ìwà asná àníza tó o bá ń bá yàn jà, torí mo fẹ́ kọ́rọ̀ yẹn kúkún. Ẹ wo bí mo ti lọ gbé. Ìwọ tó o bá ń gbọ́ prógámù yìí, tún gbọ́, lọ sínú YouTube, lọ tún gbọ́, kó o wo bí tá a ti gbé, kó o wo tẹ̀rẹ̀tìbù tá a ṣe, tẹ̀rẹ̀tìbù la mọ̀ntìkì tá a ṣe ń bẹ̀. Ìdán wọn á débi asná àníza nígbà tí ẹ bá ń jà lọ́wọ́. Ó yẹ ká sọ fún wa pé yumkin al-qawl bi anna al-islam dinu dabt an-nafs. Ṣẹ̀ríà wa ó dáa pípọ̀. Ṣẹ̀ríà wa jẹ́ ṣẹ̀ríà Islam jẹ́ ẹ̀sìn kan tó yẹ pé ó fẹ́ kí kálukú ní maîtrise de soi, dó láàyè, jọ́kàn ẹ̀ balẹ̀, wà láàyè ẹ̀, fi ọkàn ẹ̀ balẹ̀, ntọ́lọ́hún ṣe fún ẹ jẹ́ wal adl, ṣe dọ́gbadọ́gba, àrọ́gbà fil Islam. Gbogbo ògbà tí nǹkan bá ń dàrú, má jẹ́ ó máa tẹ́ ẹ lọ́rùn. Wọ́n gbọ́dọ̀ máa wá bí báwo nìkan ó ṣe dá. Ẹni mùsùlùmí nìyẹn. Al-muslim yuhafiz ala karama. Mùsùlùmí máa ń dáàbò bo pé kó dáa fún wa, kó dáa. Mùsùlùmí máa ń ṣiṣẹ́ lé ẹ̀ tẹ́mìnà àdúrà. Mùsùlùmí yìí wá bò sí àkàzálìkà lẹ́yìnmná al-islam. Tí a bá sì ní a fẹ́ ṣàtúnṣe, mùsùlùmí yìí rárá, mi fẹ́ ṣàtúnṣe rárá.
Mùsùlùmí yìí fẹ́ ṣe bí mùsùlùmí máa ń wà àtúnṣe, àfi àtúnṣe tó bá jẹ́ àdáwò. La ilaha illallah. Èyí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmásìkò ti lọ máa lọ. Ó yẹ ká àwọn àtúnṣe kan bẹ tó yẹ pé o fẹ́ so ẹran mẹ́ran kọ́kàn ó kàn kan pa, ó ṣàtúnṣe ni o, àfi kó jẹ́ àtúnṣe. A gbọ́dọ̀ so ẹran mẹ́ran kọ́kàn ó pàkan ká kọ̀ọ̀kan kó pàkan jẹ kẹ àbí kó kan pa kẹ ẹ wá mu ní mu pé á dómẹ̀, ó gbọ́dọ̀ kó lọ́dẹ̀dẹ̀ ìyàwó ni kó mọ wá nà láàárọ̀ sílẹ̀ pé bẹ́ẹ̀ mi ò bá tí ì bọ́, ó bá bọ́ bọ́ sójú ọ̀nà Ọlọ́run ni. Ẹ má ṣe yẹn o, ẹ má ṣe yẹn o. Ìlànà tahakum fi al-ghadab, nígbà tí ìbínú bá dé, tó o bá ń jà lọ́wọ́ pẹ̀lú yẹn, má jẹ́ kí ìbínú yẹn kó gbé ẹ kọjá wípé kó má rí orí ẹ̀ mọ́, kó lè dá nǹkan ẹ̀rú rárá. Nínú ìwà tá a gbọ́dọ̀ hù ni laysa shadidi bis-sira innama shadidi alladhi yamlik nafsa inda al-ghadab. Inú ń bí ẹ lóòótọ́, bó tu mẹ́tìrìsì rẹ̀. Ìjà ń bẹ láàrin èèyàn, má sọ̀sọ̀kúsọ, má sọ àsọjù tí ò ní tán, má hùwà tí ó wàá bàjẹ́ pé kò ní lè látúnṣe mọ́. Ó lè wà nìzáà lè wà láàrin ọkọ ìyàwó, láàrin ẹ̀gbọ́n àbúrò, láàrin ìránṣẹ́ rárá. Ẹ má bà nǹkan jẹ́ débi pé báwo la fẹ́ tún kínní yìí ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìdánilànà mi ní alágbára lẹni tó yá sí pé ó kó rẹ̀ níjànú nígbà tí bínú dé. Eléyìí ẹ ṣe pàtàkì lábẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Al-adlu wal-insaf, má torí pé wọ pẹ̀lú ẹnìkan jà àbí ẹni ọ̀tẹ̀ kan kò mọ́ àṣedọ́gbadọ́gba ń pẹ́ wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀dẹ̀ náà ń lórí ibú kínní kan ni òun ló ṣe bẹ́ẹ̀, ó wá ń parọ́ mọ́ ní tí ì ṣe tiẹ̀ ó lẹ̀ mọ́ rárá o. Ní tó bá jẹ́ tiẹ̀ tiẹ̀ ni, ní tí ì bá ṣe tiẹ̀ tiẹ̀ ni, kì í ṣe tiẹ̀ ni. O gbọ́dọ̀ ní dọ́gba rẹ, ṣe déédéé pẹ̀lú ra yín, nítorí pé oúnjẹ náà kọ́ ló ba nǹkan ẹ̀ jẹ́, àbí ló máa ṣàbòsí ẹ̀, àbí ló wá máa lọ wá àti ṣubú ẹ̀. Àbà. Kùránì ni wala yajrimannakum shana'anu qawmin ala an la ta'dilu i'dilu huwa aqrabu taqwa. Bí ìjà ṣe léwu kó wà láàrin yín, má dúró dòpò fẹ́ bá nǹkan ẹnìkejì jẹ́, má ṣe bẹ́ẹ̀. Eléyìí ń ṣe ara Islam. Èdè àìgbẹ́ ìgbẹ́ ẹni yé bá tiẹ̀ kálukú mọ̀ lọ́lọ́ ẹ̀ ní àmọ́ má dúró dòpò fẹ́ bá tiẹ̀ jẹ́, má dúró dòpò fẹ́ da tiẹ̀ rú, kì í ṣe wà. Gbọ́dọ̀ ṣọ́ra fún èèyàn tó bá wáṣẹ́ mi ẹ̀kan kò fẹ́ mi rẹ̀. Àsólù ó gbọ́dọ̀ mọ̀ yí pé dọ́gba níjọ́ kan ó gbọ́dọ̀ yóò wà dáa. Almuslim yabas an sulh wa yarghab fi sulh. Mùsùlùmí ó mọ̀ pé yóò wà dáa, ìwé ẹ̀ ni ó mọ̀ ṣe, ọ̀rọ̀ ẹ̀ ni ó mọ̀ sọ tó bá dáàbò láàfojú sí. Ìtòkùnrin ní fa aslihu bayna akhawaykum. Ìdán ẹ gbọ́dọ̀ ṣùṣù ṣe. Ànábì sọ́lá ala ukhbirakum bi afdal min darajati siyam wa salat. Ànábì ni mo fẹ́ fún yín làbárí tó dáa ju àwẹ̀, tó dáa ju ìrun, tó tún ní ládáa ju sàárà gan ṣíṣe lọ. Wọ́n ní kíni? Oní bala. Wọ́n ní kíni? Oní islah zatil bayn, kẹ́ ṣàtúnṣe ọ̀tẹ̀ burúkú láìra, nítorí máa ń ràn máa ń dìra ẹ̀rí yìí, máa ń ràn máa ń dìran táwọn tí ò mọ bí tó ti pinlẹ̀ gan wọ́n ṣubú sí tí nǹkan máa bàjẹ́ lọ tí ò ní ta. Ìzán asitru wa Adamu fàdíhà, ẹ má torí wípé bóyá ẹ jà kẹ yẹyẹ ra yín, kẹ já ra yín sí òwò ní níta níbo. Ah, subhanallah, ọkọ pẹ̀lú ìyàwó tí ń jà tó wá faṣọ lára ìyàwó ẹ tó bọ́ sí òwò tó tarí ẹ̀ síta, ṣé ó lè parí mọ́? Kò í ṣe ìyá àwọn ọmọ rẹ ni. Gbogbo nǹkan yẹn má ṣe bẹ́ẹ̀. Ìyẹn máa ń ní làákàyè bíbí bá tiẹ̀ dé fara rẹ balẹ̀, ibti'ad an dhann al-ittiham bi ghairi dalil. Má torí bẹ́ẹ̀ pé kò fẹ́ ṣe túhùmà sọ̀rọ̀ tí ò dá sí fi bá lórúkọ jẹ́, nítorí pé ẹ̀ ń jà. Kùránì kọ́ ya ayyuhal lazina amanu ijtanibu kathiran mina dhann, ẹni kó ń ba lórúkọ jẹ́, yín ra Àràbù fún àràsọ yín fi ba lórúkọ jẹ́. Kabul intizar musama, tó bá di pé èèyàn ṣe ẹ́ tó sì demande pardon, gba ẹ̀bẹ̀. Ó demande, ó sọ pé ah, n tí mo ṣe yìí mo regret ẹ̀, kabul intizar musama, gba Islam ní jẹ́ bẹ́ẹ̀. Wal kadhimina al-ghayza wal 'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Al-lujuhu ila qada wa tahkim. Bọ́rọ̀ bá di pé agbára yín ò ká mọ́, ẹ gbìyànjú ẹ dá padà sọ́dọ̀ àwọn aláṣẹ tí wọ́n lè bá yìí túnṣe. Ọlọ́run àfààní rẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn àlàyé tá a rí ṣe lákòókò yìí ni Ọlọ́run ó jẹ́ kí ó wúlò fáwa àti yín ajé láyé àtàlùkìyàmà. Gbogbo òdì ọ̀tẹ̀ fìtínà láàrin wa, Ọlọ́run ó bá yanjú ẹ̀. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله.
لا.